Ẹ ká fọpẹ́ fún Ọlọ́run. Ẹ ká fi ìyìn fún Jésù. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. I'm here to bless you, God. Mo wá dúpẹ́ ni o. Mo mọ rírì oore rẹ nínú ayé mi. Mo mọ rírì rẹ lórí iṣẹ́ mi. Mo mọ rírì rẹ lọ́nà ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣeun bàbá. O ṣé ẹ̀mí mímọ́. O ṣé lórí ayé mi. O ṣé lórí ilé mi. O ṣé ní gbogbo ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Alágbára gíga wá ló fi wá sílẹ̀. Alágbára gíga bá ló dó tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run wa ló ṣe o. Ọlọ́run wa ló ṣe o. Ọlọ́run wa ló ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà mi ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà ó. Àánú tó kó ayé wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ọmọ Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí. Ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Ẹ̀mí ìmoore hàn sí Ẹlẹ́dàá. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àánú tó rí gbà. Dúpẹ́ ọwọ́ agbára rẹ̀. Dúpẹ́ ọwọ́ ògo rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ìṣẹ́gun tó ní. Dúpẹ́ fún ìyè tó fún ọ. Ọmọ Ọlọ́run mo ṣeun. Ọmọ Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run mo dúpẹ́, mo dúpẹ́ oore. Mo dúpẹ́ àánú rẹ lórí ayé mi. Gbogbo ìyẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìyẹn fọpẹ́ fún Jésù. Mo fẹ́ ká fi ìyìn fún Olódùmarè yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á fìyìn fún ọ. Dúpẹ́ oore rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mo mọ́pẹ́ wá fún ọ ni. Ọlọ́run mo mú ìyìn wá fún ọ ni. Mo dúpẹ́ fún àánú ńlá. Dúpẹ́ fún agbára rẹ̀. Dúpẹ́ fún ìṣẹ́gun tó ní. Dúpẹ́ fún ògo tó fún ọ. Dúpẹ́ fún ẹwà rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá, gbogbo ìyìn jẹ́ tiẹ̀ lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí ọ̀nà mi gbogbo. Gbogbo ìyẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ oore Ọlọ́run tó pọ̀ lórí ayé wa yìí. The grace of God in your life. Bẹ́ẹ̀ kọ́ ká dá ọpẹ́ padà fún Ẹlẹ́dàá. Bẹ́ẹ̀ ni ọba tó ń ṣe ìyanu nínú ayé wa. Òun ló ń ṣe é. Bí kò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa, kí la bá máa wí? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó wà nípa tayé wa. Ọba tó wà nípa tiṣẹ́ wa. Ọba tó wà nípa tayé ọmọ wa. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà fìyìn fún ọ. Olùgbàlà fògo fún ọ. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́, gbogbo ọmọ Ọlọ́run dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọmọ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbogbo ọmọ Ọlọ́run ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ní àṣálẹ́ yìí. Ẹ ká dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sẹ́ sí Ọlọ́run alààyè. Fẹ̀mí ìmoore hàn sẹ́ sí Ẹlẹ́dàá. Fẹ̀mí ìmoore hàn sẹ́ fún ẹni tó dá ọ. Let's show our grateful heart. Let's show the heart of thanksgiving to God. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ọlọ́run ò ṣe. Olúwo ṣeun. Ọlọ́run mo dúpẹ́. Olúwo ṣeun. Ọlọ́run mo fọpẹ́ fún. Olúwo ṣeun. Ọlọ́run mo fìyìn fún. Olúwo ṣeun. Ọlọ́run mo gbé ọ ga. Olúwo ṣeun. Ọlọ́run mo fi gbogbo ògo fún ọ. Olúwo ṣeun. Ọlọ́run mo fi gbogbo ìyìn fún ọ.
Olúwa o ṣé o. Mo yìn ọ́ fún oore ńlá rẹ lórí ayé mi, oore ńlá rẹ lórí ayé ọmọ mi, oore ńlá rẹ lórí iṣẹ́ mi. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe o, Olùgbàlà ó ṣe o. Olùgbàlà fọpẹ́ fún ọ, Olùgbàlà fìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. Father, we thank you. Father, we thank you. Father, we thank you. Father, we honor you. Father, we worship you. Father, we exalt you. Blessed be the name. Blessed be the name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun o. Olùgbàlà ó ṣeun o. Olùgbàlà ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Alágbára gíga ó ṣe o. Alágbára gíga ó ṣe. Ọba tó pọ̀ nípa tagbára, a yìn ọ́. Thank you, Father. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run ibikíbi tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run, bí kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. In any areas of life that we have sinned against the Lord, let's begin to ask the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Jésù pé kí gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, ẹ̀mọ́ kó dáríjì. Ẹ já gbàdúrà orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtagbára. Ibikíbi tá a ti ṣẹ̀ sí, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to forgive all our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wá nú ayé mi, ẹ má dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, mo tọ̀ wá kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa dáríjì. Jésù dáríjì. Jésù dáríjì. Dáríjì. Thank you, Father. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o, ọwọ́ rẹ̀ dà. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Bàbá ò ṣe o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọwọ́ rẹ̀ dà. Ayérayé ni o, olóore ọ̀fẹ́ ńlá, Ọlọ́run mi ni. Àkọ́kọ́ nínú àwọn òkú, alágbára gíga o, ọba tó ní iyì lọ́wọ́, ọba tó ní ìṣẹ́gun, Olódùmarè bàbá mi o. Àpáta ìgbàlà ńlá, gbogbo ní ìdílé Jésè, Ọlọ́run mi. Óyá, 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 óyá. Ọwọ́ rẹ̀ dà. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Óyá, ẹ bá mi gbé Jésù yìí ga. Bàbá o ṣé o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá wa gbé Jésù yìí ga o. Kábíyèsí. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Bá mi gbé Jésù yìí ga. O ṣé bàbá. Ẹ gbéga.
Gbéga sẹ́. Oore tọ́lọ́run ṣe lórí ayé rẹ ni mò ń wí. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga ga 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 o. Ẹ bá mi gbé Jésù yìí ga, ó ṣé bàbá. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó yá dúpẹ́ orí Ọlọ́run. Ọba tó ṣàánú rẹ ni mò ń sọ. Ọba tó pa ilé rẹ bọ́ lọ́wọ́ ìyà. Ọba tó jójú tí ayé rẹ ni mò ń wí. Aláàánú rẹ ni o, olórí ọ̀fẹ́. Ọba tó gbà wá lọ́wọ́ ẹkún ayé. Ọba tó jẹ́ kí ayé rẹ jìyà. Ọba tó jẹ́ kí ayé rẹ sọkún. Kábíyèsí Ọlọ́run mi. Kábíyèsí alágbára gíga o. Ọba tó jójú tí ayé rẹ ni mò ń sọ. Jésù. Àpáta ńlá, àpáta ńlá, Olódùmarè. Óyá, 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 óyá. Ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́. Olódùmarè, alágbára gíga o. Jésù. Orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ. Orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ. Orúkọ tí kú gbọ́ tó sá. Orúkọ tí àrùn gbọ́ tó wọlẹ̀. Óyá, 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 óyá. Ó ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó ṣé bàbá. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Óyá, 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 óyá. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó yá dúpẹ́, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù o ṣé o. Kábíyèsí o ṣé alágbára gíga. Ọba tó òjòjú tì ọ́. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Ayé rò kókó dàrú ní o. Ọlọ́run ò jẹ́, you are still standing this hour. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ dọ́. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Jésù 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 o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbogbo ògo fún.
Gbogbo èyí fún kábíyèsí o ṣé o. Kábíyèsí alágbára ńlá o ṣé o. Thank him. You say, enter the gate with him with thanksgiving, the court of him with praise. Let the praise of our God fill your mouth. Ẹ kí ìyìn Ọlọ́run kó kún ọnú ọkàn rẹ. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àní èlòrè rẹ o. Ṣe ni màá dúpẹ́ o bàbá, ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àní èlòrè rẹ o. Ṣe ni màá dúpẹ́ bàbá, ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àní èlòrè rẹ o. Ṣe ni màá dúpẹ́ o bàbá bàbá, ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àní èlòrè rẹ Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Thank him. Ó tó bẹ́ẹ̀ láti yìn. Jésù ṣé o, alágbára ńlá, ìwọ mo fọ gbogbo ọkọ fún, ìwọ ni mo fi gbogbo òyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o, o ṣé o, ṣé o, ṣé o. Mo ronú jinlẹ̀, mo rí oore rẹ nínú ayé mi, mo rí oore rẹ lórí ayé àwọn ọmọ mi. Jésù ṣé o, ìwọ ló ṣe fún mi. Ọ̀pọ̀ ọ̀tá fẹ́ kó o sunkún ni, ọ̀tá fẹ́ kó o rí ìbànújẹ́, Ọlọ́run ò gbà. O ṣé o, ṣé o. Mo fi gbogbo ògo fún ọ. Thank him, bless his holy name, worship him and give that thanks of honor to him. In Jesus' name, our King, we pray. Amen. Ẹ ká sọ fún Ọlọ́run báyìí gbogbo tá a ti ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí tí mi yẹ láti tọ̀wọ́ mu màtú wá láàṣálẹ́ yìí. Olúwa dárí àṣírí mi jì mí, ẹlẹ́ṣẹ̀ ni mí. Lord, I agree that I have sinned against you. Mo gbà mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, mo ṣẹ̀ sí òfin rẹ, ṣùgbọ́n mo wá sí Káfárì ibi tí ẹ̀jẹ̀ rẹ ti ṣàn lórí ayé mi. Olúwa dárí àṣírí mi jì mí. Ọlọ́run bẹ́ẹ̀ kó lanu kó porúkọ Jésù dáadáa níbi tẹ́ wà. Ọlọ́run dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí igi àgbélébùú, wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, wẹ ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù gbogbo ènìyàn, kí ẹ̀jẹ̀ náà kó ṣe kó fọhùn nítorí ayé rẹ lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó wá wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Let the blood of Jesus cleanse all my sin, wash my iniquity, purify my heart. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi làpàríbà sótótó bladà ó sàtàlàbò. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ọ̀nà mi. Ẹ pe orúkọ, let the blood of Jesus Christ speak for you. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn nítorí ayé wa. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn nítorí ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọhùn nítorí ayé mi. Speak concerning my life. Speak concerning my family. Speak concerning my marriage. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn nítorí ayé wa. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọhùn nítorí ayé mi. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọhùn nítorí iṣẹ́ mi. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let the blood of Jesus cleanse you from all sins. Ní orúkọ Jésù, kó wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi, kó wẹ̀ gbogbo àṣírídè mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, kó pa ọ́ mọ́ lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, mo tọ̀ wá.
Olúwa, mo tọ̀ wá, jẹ́ ráàánú rẹ gbà lónìí. Olúwa, jẹ́ mo tọ̀ wá, jẹ́ kí ráàánú rẹ gbà lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ ọ́ wá, jẹ́ kí n ráàánú rẹ gbà lónìí. Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mo tọ̀ ọ́ wá, jẹ́ kí n ráàánú rẹ gbà lónìí. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa, mo tọ̀ ọ́ wá. Ìkàbàràbò ṣàkàràbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ ọ́ wá, jẹ́ kí n ráàánú rẹ gbà lónìí. Somebody pray that prayer. Olúwa, mo tọ̀ ọ́ wá. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà lónìí. Ìwọ àánú Ọlọ́run, fọhùn fáyé mi. Let the blood of Jesus speak concerning you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn nítorí ayé mi lónìí. Let the blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọhùn nítorí ayé mi. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mo tọ̀ ọ́ wá. Ẹ̀jẹ̀ Jésù, fọhùn nítorí ayé mi. Let the blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn kó fọhùn nítorí ayé rẹ lọ́wọ́lọ́wọ́, nítorí iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọhùn nítorí ayé mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, fọhùn nítorí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Let the blood of Jesus kó bẹ̀rẹ̀ sí fọhùn, kó fọhùn. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbé orí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Orí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Mo ní ẹ gbé orí sókè. Gbogbo agbára kágbára. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè ní gbogbo ọ̀nà láyé. Ọba mi ti dé. Mo ní ẹ gbé orí sókè, gbogbo ilẹ̀kùn táyé tì. Ọba ògo wọlé wá, ó ṣèyanu. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, mo ní Jésù dé. Orí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ti dé. Orí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ẹ porúkọ Jésù.
Gbogbo ilẹ̀kùn táyé tì nínú ayé mi, ẹ gbórí sókè lọ́wọ́lọ́wọ́. Lift up your head, every gate of failure right now. Let the King of Peace enter into my life. Kí ọba àlàáfíà kó wọnú ayé mi wá lọ́wọ́lọ́wọ́. Gbogbo yẹn, porúkọ Jésù, ìwọ ilẹ̀kùn àṣedànù, ó yá, kó ònú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ ilẹ̀kùn àṣetì, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, prasóde lẹ́ máa kápá yàrá. Ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́. Ẹ kó ònú ayé mi. Can we lift our voice and begin to pray? Ìkàbàbò sàtòlábà. Ohun tó ń ṣe ti Ọlọ́run ayé ẹ kó bẹ̀ sí parẹ́ o. Ohun tó ń ṣe ti Ọlọ́run lórí iṣẹ́ rẹ kó bẹ̀ sí parẹ́. Ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé ọmọ rẹ kó bẹ̀ sí jáde. Ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́. Ẹ gbé orí yín sókè lọ́wọ́lọ́wọ́. Ìwọ ogun àṣetì, ìwọ ogun àmúbọ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ pé kó gbé orí sókè, kí ọba ògo kó wọlé wá. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo ète àwọn alágbára ènìyàn, ẹ gbé orí sókè. Lè parusa talabagaba lè kaburobo ṣàǹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún ọwọ́kọ́wọ́ yẹn kó jáde o. Ẹ sọ fún agbára kágbára kó fa ayé yín lẹ̀. Ẹ gbé orí sókè. Ẹ gbé orí yín sókè. Gbogbo ogun kógun, ìwọ ogun àmúbọ́ nínú ayé mi, nínú ọ̀nà mi gbogbo, ẹ gbé orí sókè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Lónìí, ìṣẹ́gun Ọlọ́run wọnú ayé mi wá. Ìṣẹ́gun Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Ìwọ ayé mi yìí, ó yá, gba ìṣẹ́gun. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ayé mi yìí gba ìṣẹ́gun. Ọmọ náà lanu kó gbàdúà, sọ́dàdúà kí ayé rẹ lónìí kó gba ìṣẹ́gun Ọlọ́run lọ́wọ́ ogun àmúbọ́, lọ́wọ́ ogun àṣetì. Ẹ pe orúkọ Jésù. Ayé mi yìí, lórúkọ Jésù, ó yá, gba ìṣẹ́gun. Ilé mi yìí, ní orúkọ Jésù, ó yá, gba ìṣẹ́gun. Gbogbo èèyàn, gbà ládùúà pé kí ayé yìí kó gba ìṣẹ́gun. Ilé mi kó gba ìṣẹ́gun. Ayé ọmọ mi, receive the victory ní orúkọ Jésù. Ayé mi yìí, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rántí many years ago èyí tí mo ń wa mọ́tò lójú ọ̀nà, ṣùgbọ́n ibi tí mo ti wa mọ́tò lọ, mi wá mọ̀nà. Wọ́n á rí i pé ibi tí mò ń lọ kò ju about 45 minutes or 35 minutes lọ, ṣùgbọ́n torí pé mi mọ̀nà yẹn kò tiẹ̀ yé mi, mo á rí i pé ibi tó yẹ kí n ti lọ 45 minutes, ó rí 4 hours. Mo bẹ̀rẹ̀ sí sákàkiri, àdúrà àdúrà, mo ṣáà rọrí délé ń yàn yẹn pé Ọlọ́run máa ṣe, mo ṣáà délé. Ṣùgbọ́n nígbà tí bá look back to it, ọ̀nà tó yẹ kí n gbà ní 45 ó di ọ̀nà 4 hours, 5 hours tí mo ṣáà Ọlọ́run máa ṣàánú bí o. Bẹ́ẹ̀ ni ayé ẹlòmíì rí. Ìgbà tí ò bá já ọ̀nà láyé, á bẹ̀rẹ̀ sí mú káàkiri. Bẹ́ẹ̀ náà ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, látòní lọ, mú mi já gbangba. Ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Lórí ọmọ, ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Ọ̀nà mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Ẹ fún mi ṣe. Àwọn tó rí ṣe kò yẹ pé gbà mí, kò yẹ pé wọ́n gbọ́n jù ọ lọ. Ọ̀run fún wọn ṣe ni o. Kò yẹ pé gbà mí ohun tó mọ̀ yẹn kò yẹ pé kò ó wúlò fún ọ, ṣùgbọ́n torí pé ó mọ̀nà ni. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ẹ má jẹ́ ń ṣìnà mọ́. Ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́ o. Ayé ọmọ mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Gbogbo èèyàn, ẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Àti lọ́kọláyé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. O màkàlì màsáìdà àlì màkólì màkẹ́pìlẹ̀dẹ̀bò. Somebody pray that prayer. Ẹnìkan lanu kó gbàdúà. O gbọdọ̀ ṣìnà mọ́. O gbọdọ̀ ṣìmú mọ́ o. O gbọdọ̀ tún ṣìmú mọ́. Lórúkọ Jésù, o gbọdọ̀ tún ṣìṣe mọ́ láyé. Ẹ pọ orúkọ Jésù, gbogbo èèyàn. Ó yá, Olúwa Ọlọ́run alààyè, ẹ má jẹ́ ń ṣìnà. Ẹ má jẹ́ ń ṣìnà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Ẹ mú mi mọ̀nà síbi àṣeyọrí. Ẹ mú mi mọ̀nà síbi ògo. Ẹ mú mi mọ̀nà síbi olùrànlọ́wọ́ mi láyé. Can you pray? Can you pray? Ìjọ ò lè gbà á. Sọ fún Ọlọ́run alààyè, mi gbọ́dọ̀ ṣìnà mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi já gbangba. Ẹ mú mi débẹ̀. Ẹ jẹ́ mọ̀nà ní orúkọ Jésù. Ìwọ Jésù tó ń jẹ́ ọ̀nà, lead me. Somebody pray.
Orúkọ Jésù, Jésù tó ń jẹ́ ọ̀nà fúnra rẹ̀, kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ̀. Ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ ṣìnà mọ́ o, kò gbọ́dọ̀ tún ṣì mú mọ́. Ní orúkọ Jésù, ní orúkọ gbúàdúà, ní orúkọ Jésù Kristi nínú Olúwa wa, nínú ìṣìnà mi yẹn, mo rí pé àkókò lọ. I could remember very vividly, I supposed to resume work that very day. Ṣùgbọ́n mi ì dé ibi iṣẹ́ lákòókò tó yẹ kí n dé ibi iṣẹ́ torí pé mo ṣìnà. Ọ̀pọ̀lọpọ̀ náà láyé ẹlòmíràn bẹ́ẹ̀ ló ṣe rí náà. Ìgbà tó bá ṣìnà láyé, ohun tó yẹ kó ṣe kò ní lè rí ṣe o. Ẹ pe orúkọ Jésù. Mo pa ní àṣẹ lónìí. Olúwa mi gbọ́dọ̀ ṣìnà mọ́. Olúwa mi gbọ́dọ̀, ayé mi gbọ́dọ̀ ṣìnà mọ́. Ìrànlọ́wọ́ kò dìde fún ayé mi. Ayé ọmọ mi ò gbọ́dọ̀ ṣìnà mọ́. No more, no more parabolating, no more in one circle. I will not miss the road anymore. Ẹ mú mi débi tí mò ń lọ láyé. Ẹ fún mi ṣe Ọlọ́run alààyè. Gbogbo ogun tó mú mi ṣìnà, gbogbo agbára tó mú ayé ọmọ mi ṣìnà, ayi màkàlì máa ṣàìdá. Ẹ pọ orúkọ lónìí, Ọlọ́run ṣẹ lógun. Ẹ mú mi mú rìn àjò ìyanu yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa mi gbọ́dọ̀ ṣìnà mọ́. Ayé ọmọ mi ò gbọ́dọ̀ ṣìnà mọ́. Ẹ mú mi ṣe tó yẹ kí n ṣe láyé o. Ẹ mú mi débi tó yẹ kí n dé o. Ní orúkọ Jésù, ẹ mú mi rí ohun tó yẹ ẹni tẹ́ kí n rí láyé. Orúkọ ẹni tó yẹ kó rí láyé yẹn kó ràn ọ́ lọ́wọ́. Ẹni tó yẹ kó rí láyé tó yẹ kó gbé orí rẹ sókè. Ní orúkọ Jésù, ẹ mú mi débi tó yẹ kí n dé tí ìyanu mi ó fi ṣẹlẹ̀. O ò gbúdọ̀ ṣìnà mọ́. You will not miss the road anymore. Ẹ pọ orúkọ Jésù. Ayé mi yìí, àìlè àbá ó sàtàlẹ̀ àìlè máa kúndà lábà kó palẹ̀ àbá. Ayé rẹ ò gbúdọ̀ ṣìnà mọ́. Ẹ mú mi débẹ̀, ẹ mú mi débẹ̀, ẹ mú mi já gbangba. Ó dá jẹ́ mi já gbangba. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Àìlè máa kó pẹ̀lẹ́sà ìlì mẹ́kúrì máa ń sàtẹ̀ abala ńlá ní ó gbàdúrà. Ẹ mú mi já gbangba ní orúkọ Jésù. Mi gbúdọ̀ ṣìnà mọ́. Ayé mi ò gbúdọ̀ ṣìnà mọ́ ní orúkọ Jésù. No more missing the road anymore. The person that you need, ẹni tó nílò gangan kó kí ọ̀run kó mú ọ rí ní orúkọ ibi tó yẹ kó dé tí ìyanu ó fi ṣe. Ẹ mú mi débẹ̀. Ìwọ agbára fayé mi sẹ́yìn, ìwọ agbára díni lọ́wọ́, ìwọ agbára jíregbé, ìwọ agbára barẹ́jẹ́, ìwọ agbára sọ èdòfo ní orúkọ Jésù. Ìwọ ogun ayíre dànù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ. Somebody pray. Ní orúkọ ó dákọ̀ ogun yẹn ṣẹ́ o nínú ayé mi, nínú ayé ọmọ mi. Ní ẹ mú mi ṣe tó yẹ kí n ṣe láyé. Somebody pray. O ò gbọdọ̀ ṣiṣẹ́ mọ́. Ẹ mú mi ṣe tó yẹ kí n ṣe láyé. Ẹ mú mi ní tó yẹ kí n ní. Ẹ mú mi wà níbi tó yẹ kí n wà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, màmá, pọ orúkọ Jésù kí ìrànlọ́wọ́ kò dé fún ọ. Ó yá, o ò gbọdọ̀ sọnù mọ́, o ò gbọdọ̀ dàgbó mọ́ ní orúkọ Jésù. Gbogbo ogun ṣiṣẹ́ ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ogun má parí rẹ̀, ogun má láṣeyọrí rẹ̀ nínú ayé mi sẹ́. Ogun má tẹ̀gbẹ́, ogun má jẹgbẹ́ lọ. Ó yá, ó yá, ó yá. Lónìí ọ̀run ṣẹ́ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa bá mi ṣe bóyá rí o, ayé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Bá mi ṣe bóyá rí, kẹbí máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Bá mi ṣe bóyá rí, ayé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ọlọ́run ṣe fún mi o nínú ayé yìí. Ọwọ́ rẹ̀ dà. Lórí ọmọ rẹ o, lórí iṣẹ́ rẹ o. Ayé retí ògo nínú ayé wa o. Wọ́n fẹ́ rí ìyanu rẹ lórí ọmọ o, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Ọlọ́run ṣe kankan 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 káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run. Bá mi ṣe o.
Ayérayé o.
Bóyá rí, ẹbí máa béèrè pọ̀ lọ́rùn ìdáwó yá bá mi ṣe. Ó ayé máa béèrè pọ̀ lọ́rùn ìdá. Kọ́lọ́run kò ṣe fún ọdún ọdún yìí.
Ọlọ́run kó dá ọ lóhùn nínú àdúrà yìí.
Àmín Jésù.
Ọba tó gbé Jábésì sókè kó gborí rẹ sókè lọ́wọ́lọ́wọ́.
Jésù. Àmín Jésù.
Kíre kó tọ̀ ọ́ wá, káàánú kó wọlé tọ̀ ayé rẹ ni mò ń wí o.
Àmín.
Káyé mà pé o ní Ọlọ́run, káyé mà pé o ń gbàdúà, kádùà gbà fún ọ láyé.
Àmín Jésù. Àmín.
Ojú àdúrà máa sì tì ọ́.
Àmín.
Bá mi ṣe o,
Kíákíá.
kó yọrí o.
Kó yọrí.
Ẹbí máa béèrè pọ̀ Ọlọ́run, Ọlọ́run o.
Kó yọrí o.
Káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó yá o, kọlọ́run kó dìde fún ayé rẹ ni mò ń yí. Ọlọ́run kó ran ayé ẹ lọ́wọ́, ó ṣàánú fún ọ ni. Ó ṣàánú Bátíméù, ó ṣẹ̀ṣẹ̀ dúró dè, ó ké pe Jésù, orí ìyanu, orógbòlù láyé. Kó yọrí o, ẹbí máa béèrè pọ̀ Ọlọ́run ìdáwó bá mi ṣe. Kó yọrí o, ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe o, kó yọrí o, ẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dà sẹ́.
Bá mi ṣe. Ṣe.
Kó yọrí o, ayé máa béèrè pọ̀ Ọlọ́run. Mo ní bá mi ṣe ṣe o, kó yọrí o, ayé máa béèrè pọ̀ Ọlọ́run. Ó yá ó yá ó bá mi ṣe.
Ṣe.
Kó yọrí o, ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó yá, káyé máa béèrè pọ̀, ó yá ó yá ó yá, ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ẹ pọ orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi jó níyànjú látòrí lọ. Gbogbo ìyẹn gbàdúrà. Ọ̀rọ̀ mi yìí, Olúwa jó ní ìyànjú látòrí lọ. Ọ̀rọ̀ ọmọ mi tí mò ń bọ́ sọ, ọ̀rọ̀ ìdìde mi láyé. Father, let it be settled. That's not what you have been telling God all this while. Is that not what you have been crying to God that God should do for you? N fẹ́ kó pè lórúkọ Jésù sẹ́, fẹ́ kó pe orúkọ Jésù yẹn. Ọ̀rọ̀ mi yìí ní ìyànjú. Ọ̀rọ̀ ìrìn àjò mi yìí ní ìyànjú. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí ní ìyànjú. Olúwa bá mi ṣe léyìí fún mi.
Jésù.
Olúwa ṣe léyìí nínú ayé mi. Olúwa ṣe léyìí nínú ọ̀nà mi. Olúwa ṣe léyìí lórí iṣẹ́ mi.
Jésù. Olúwa bá mi ṣe.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi níyanjú.
Ọ̀rọ̀ mi ní
Gbogbo èèyàn ẹ sọ́dàdúà orúkọ Jésù.
orúkọ Jésù.
Olúwa bá mi ṣe ní ọdún yìí.
Olúwa bá mi ṣe.
Àbà kò sóńdò lè bẹ̀.
Kọ́rọ̀ mi kó ní Olúwa bá mi ṣe.
Ẹnìkan gbàládùá. Ọ̀run kó bẹ́ẹ̀ ṣe lónìí o.
Nínú ọdún yìí, kọ́rọ̀ mi kó ọwọ́ mi kó Jésù bá mi ṣe.
Ní orúkọ Jésù kí ọwọ́ rẹ kó tókè. Olúwa bá mi ṣe ṣe. Ní orúkọ Jésù kó ṣe ṣe fún mi láyé.
Fún mi láyé.
Somebody pray.
Jésù.
Àbàrò sátálẹ̀ àbàrò bá sóńtòlẹ́bọ̀.
Olúwa bá mi ṣe. Ayé mi kó ní ìyanjú.
Àbàrò sàntẹlẹ́bọ̀.
Jésù.
Orúkọ Jésù, Olúwa ṣe fún mi.
Olúwa bá mi ṣe. Olúwa bá mi ṣe.
Olúwa ṣe fún mi.
Olúwa bá mi ṣe.
Olúwa ṣe fún mi.
Káyé mi kó ní ìyanjú.
Olúwa ṣe fún mi.
Jésù.
Ẹ gbàládùá.
Olúwa bá mi ṣe.
Olúwa ṣe fún mi.
Olúwa bá mi ṣe.
Olúwa dá mi lóhùn.
Káyé mi kó ní ìyanjú.
Olúwa dá mi lóhùn.
Olúwa bá mi ṣe.
Olúwa dá mi lóhùn.
Káyé mi kó ní ìyanjú.
Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn.
Olúwa bá mi ṣe.
Olúwa dá mi lóhùn.
Káyé mi kó ní ìyanjú. Olúwa bá mi ṣe.
Olúwa dá mi lóhùn.
Káyé mi kó ní ìyanjú.
Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn.
Olúwa bá mi ṣe.
Ní orúkọ Jésù.
Káyé mi kó ní ìyanjú.
Somebody pray. Olúwa mi sọ̀rọ̀ ayé mi.
Olúwa bá mi ṣe.
Olúwa bá mi sọ̀rọ̀ ayé ọmọ mi.
Káyé mi kó ní ìyanjú. Olúwa bá mi ṣe.
Olúwa bá mi sọ̀rọ̀ iṣẹ́ yẹn. Ní orúkọ Jésù.
Káyé mi kó ní ìyanjú.
Bá mi ṣe lónìí.
Jésù bá mi ṣe.
Ẹnìkan gbàládùá. That God to do it now in your life.
Olúwa bá mi ṣe.
Orúkọ Jésù.
Jésù bá mi ṣe.
Bí kí Olúwa kó ṣe fún ọ lónìí ni.
Olúwa bá mi ṣe.
Ní orúkọ Jésù, agbára jíǹde yanjú ọ̀rọ̀ mi fún mi.
Olúwa bá mi ṣe. Olúwa ti yanjú ọ̀rọ̀ mi.
Agbára jíǹde yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi fún mi. Ní orúkọ Jésù.
Yanjú ọ̀rọ̀ mi. Jésù.
Ò bá gbàládùá pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé ọmọ rẹ.
Jésù.
Ní orúkọ ọ̀rọ̀ ṣẹ́yìn tó ń bọ́ Ọlọ́run sọ. Ní orúkọ Jésù.
Ṣe.
Olúwa yanjú ẹ̀ṣẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi.
Bá mi yanjú.
Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa dẹ́ ẹkún dónú ayé mi.
Olúwa
Mi ì gbọ́dọ̀ gba lẹ́tà ọ̀fọ̀.
mi gbọ́dọ̀ gba lẹ́tà.
Gbogbo tí ayé post ayé mi, ọ̀run dá padà.
Jésù Ọlọ́run dá padà.
Gbogbo tí ayé post sínú ilé mi, Olúwa dá padà.
Dá ẹkún dá padà.
Ẹ padà nú ayé mi.
Olúwa dá padà.
O ò gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́.
Mi gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́ lórí ayé mi, lórí ayé mi.
Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ohun táyé fi ránṣẹ́ tó lòdì sí ayé mi lọ́wọ́lọ́wọ́, ọ̀run dá padà.
Lórúkọ Jésù. Ọ̀run dá padà.
Ọ̀run dá padà.
Jésù dá padà.
Ẹnìkan gbọ́ gbàdúrà, lẹ́tà ayọ̀ ni yóò jẹ́ sí fún wa.
Jésù dá padà.
O ò gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́ yẹn o.
Mi gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́ lórí ọmọ, lórí ara mi.
Lórúkọ Jésù. Ohun táyé post nítorí ayé mi, ọ̀run dá padà.
Lórúkọ ọ̀run dá padà.
Lẹ́tà ayọ̀ ní tèmi o.
Lẹ́tà ayọ̀ tèmi.
Ẹnìkan gbàládùá.
Lẹ́tà ayọ̀ tèmi.
Ẹnìkan gbàládùá.
Ohun táyé kò sí nítorí ayé mi.
Lẹ́tà ayọ̀ ní tèmi o.
Lórúkọ ò bá wí tiẹ̀ ní orúkọ Jésù, lẹ́tà ayọ̀ ní lẹ́tà àṣeyọrí ní tèmi o.
Lẹ́tà ayọ̀ ohun táyé post nítorí ayé mi, Olúwa dá lẹ́tà ayọ̀ lẹ́tà ayọ̀ tèmi, Ọlọ́run dá padà.
Ní orúkọ ohun táyé fi ránṣẹ́ nítorí ayé ọmọ mi, ọ̀run ẹ dá padà, ọ̀run ẹ dá padà. Lè po rabasakapa lè kó robo ṣeketelebo.
Ohun táyé post nítorí ayé mi, Jésù dá padà.
Ẹ gbàládùá, ayé ẹ dá padà, ayé ẹ dá padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ mi ìgbọ́dọ̀ pa lẹ́tà ìbànújẹ́, lẹ́tà ìbànújẹ́ jìnnà sílé mi, mi ìgbọ́dọ̀ gbà á.
Olúwa dá padà. Lẹ́tà ayọ̀ tèmi, Olúwa dá padà. Gbogbo ohun táyé post nítorí ayé mi, Jésù dá padà. Lẹ́tà ìbànújẹ́ jìnnà sí ilé mi.
Wọn àsáré pé ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi o, àsáré pé ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ilé mi o.
Jésù, lẹ́tà ìbànújẹ́ jìnnà sí ayé mi.
Ẹnìkan gbàládùá ní orúkọ Jésù, àsáré pé ẹkún ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ilé mi lórúkọ Jésù, ní orúkọ Jésù.
Jésù, lẹ́tà ìbànújẹ́ jìnnà sí àsọ̀rọ̀ ayé mi.
Àsáré pé ìbànújẹ́ ní orúkọ Jésù kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù.
Jésù, ìbànújẹ́ ò gbọdọ̀ jẹ́ lórúkọ Jésù, kò gbọdọ̀ ṣẹlẹ̀ lórúkọ
Àsáré pé ìbànújẹ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ àsáré pé ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù.
ayé mi.
Ó yá, ó yá, ó yá, gbàdúà. Màkàpàtà ò gbọ́dọ̀ gbọ́ ibi ní orúkọ Jésù, ò gbọ́dọ̀ gbọ́ ibi ní orúkọ Jésù, ò gbọ́dọ̀ gbọ́ ibi ní orúkọ Jésù. Lèmi ò gbọ́dọ̀ gbọ́ ibi. Lẹ́tà ìbànújẹ́ dá padà. Ẹni gbogbo èèyàn gbàládùá ní orúkọ Jésù, ẹ dá padà ní orúkọ Jésù, ẹ dá padà. Màsètò kò prendese kẹtẹlẹbọ ní orúkọ ẹ dá padà. Lè parusa tóliaba orúkọ Jésù, lẹ́tà ìbànújẹ́ jìnnà sílé mi ní orúkọ Jésù, lẹ́tà ẹkún jìnnà sílé mi ní orúkọ Jésù. Ẹnìkan gbàládùá, ò gbọ́dọ̀ sunkún, ò gbọ́dọ̀ banújẹ́ ní orúkọ Jésù, ò gbọ́dọ̀ sunkún, ò gbọ́dọ̀ banújẹ́. Làprando sekelebo orúkọ Jésù dáadáa. Lẹ́tà ìbànújẹ́ jìnnà sílé mi ní orúkọ Jésù, ó jìnnà sí ayé ọmọ mi ní orúkọ Jésù. Àní gbogbo èèyàn gbàládùá, gbogbo ń táyé fi ránṣẹ́ èyí tó lòdì sí ògo fún mi, ààrẹ bàdà lè ṣètò lè gbẹgẹlẹ bọ̀. Ẹnìkan gbàládùá, ọ̀run dá padà fún mi lónìí orúkọ Jésù dáadáa. Olúwa dá padà fún mi lónìí ní orúkọ Jésù. Olúwa dá padà lónìí gbogbo ń táyé fi ránṣẹ́ èyí tó lòdì sí ògo ayé mi ní orúkọ gbogbo ogun àránsí, ohun táyé fi ránṣẹ́ èyí tí ò mú ayọ̀ wá, èyí tí ò mú ògo wá, èyí tí ò jẹ́ kí ìlérí, tí ò fẹ́ jẹ́ kí ìlérí ṣẹ, Olúwa dá padà. Mi gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́, mi gbọ́dọ̀ gba lẹ́tà ẹ̀kún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa fà mí dìde ibi tó yẹ kí n ti dìde. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa fà mí dìde ibi tó yẹ kí n ti dìde. Arákùnrin ibi tó yẹ kó ti dìde láyé, ó rá kúrò ńbẹ̀ o. Ibi tó yẹ kó ti dìde, gbogbo èèyàn ń gbà wòsàn, wọ́n dẹ̀ ń filẹ̀ bẹ́ẹ̀. Ó rá kúrò for 38 years. Mo ti sọ rí, in that 38 years, kò tẹ̀ sẹ́ni tó yẹ pé kò tẹ̀ wọ́n pé ah, máa ti pẹ́ jù mí, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀. Olórí dorí ẹ̀ mú ni o ló ń jẹ́ bẹ́ẹ̀. Olórí dorí ẹ̀ mú ní ń jẹ́ bẹ́ẹ̀. Dorí ara rẹ mú. Mi ò sọ kí èèyàn má dorí ara ẹ̀ mú lábàá ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ máa ń dorí ara ẹ̀ mú. Orí olórí kò sí nǹkan tó kàn án. Orí yẹn ò bá fọ́, kò sí ìnáró àǹkà ní jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó kan orí ẹ̀ nìyẹn, orí ta rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò kọ́ wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú 38 years tí màá fi wà níbi tó wà, kò sẹ́ni tó lérò pé arákùnrin yìí tó tiẹ̀ wà ń bí pé kó dìde. Àfìgbà tí olórí ọ̀fẹ́ aláàánú ló dá sọ̀rọ̀ ayé ẹ̀, èyí tí ó dá sọ̀rọ̀ ayé ẹ̀ lónìí, èyí tí ó dá sọ̀rọ̀ ayé ọmọ rẹ̀ lónìí.
Àmín. Àmín.
Olórí ọ̀fẹ́ tó wú ayé arákùnrin yẹn tó ní àà, ó yẹ kó kú òǹbí níbi tí wọn náà wà lórúkọ Jésù, ọ̀run gbé ẹ kú òǹbẹ̀.
Àmín.
Ai màkàlì màsáìdà, ibi táyé fi ọ́ sí, ibi tí ìgbà àti àkókò lé ayé rẹ mọ́, ní orúkọ ibi tó yẹ kó ti rí àánú gbà tí àánú fò ooru, ní orúkọ Jésù, ọ̀run gbé ọ dìde lónìí.
Àmín.
Ìkàbàrò sàtórí mẹ́ka pàyàbà. Tí àánú bá dájú fún arákùnrin yẹn, tó bá rí oore ọ̀fẹ́ Jésù gbà, ètò wú ayé rẹ̀ tó sì ṣàánú fún.
Lórúkọ, lórúkọ, lórúkọ
Bíbélì pé Jésù wò ó, ó sì ṣàánú fún.
Jésù.
Ó rí pé ó ti pẹ́ ń bẹ̀ lọ́wọ́ ìyà tó wà yẹn, ní orúkọ Jésù, ọ̀run ṣàánú fún ọ.
Àmín Jésù.
Ai màkàlì màsáìdà, mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́. Ó mi kò lè mẹ́sáìdà níbi tó ti ń rà kóró yẹn. Ai lè má sí ìdàbà kó lè mẹ́sáìdà, ibi tó yẹ kó dìde tó dìde yẹn.
Lórúkọ Jésù.
Ó mẹ́kẹ́lì má sí ìdàbà kó lè ibi tó yẹ kó ti fọwọ́n tó fọwọ́n ní orúkọ Jésù.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ibi tó yẹ kó ti kọjá tó ò tí ì rí kọjá.
Lórúkọ Jésù.
Ai lè má ká ìdàbà ètò wa wà lójú kan yẹn lórúkọ Jésù, ọ̀run gbé ọ dìde.
Àmín.
Aláàánú ṣàánú fún ọ.
Àmín.
Jésù tó wọ arákùnrin yẹn, èyí tó sì ṣàánú fún ọ, tó yẹ pé kó kú ò lónìí, tó ní sọ fẹ́ kú ò bí. Ai mọ̀kólì àbá, Jésù yẹn náà kó gbé ọ dìde.
Àmín.
Jésù yẹn náà kó mú ọ kó mi tó wà, ibi tí ayé fi ọ sí, ibi tí ìgbà tí àkókò jẹ́ kó bára rẹ̀, Ọ̀run mú ọ jáde.
Àmín. Àmín.
Ọ̀run mú ọ jáde.
Àmín.
Ọ̀run mú ọ jáde.
Àmín.
Aṣọ òṣì rẹ fàya.
Àmín.
Aṣọ ẹkún rẹ fàya.
Àmín.
Aṣọ ìbànújẹ́ rẹ fàya.
Àmín.
Olúwa ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Olúwa gbé ọ níjà.
Àmín.
Olúwa ràn ayé ẹ lọ́wọ́.
Àmín.
Olúwa gbé ayé rẹ níjà.
Àmín.
Ẹkún jìnnà sáyé yẹn.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo yẹn lọ rí àánú ìgbà.
Àmín.
Wọ́n ní Jésù wo arákùnrin, ó wò pé ó yẹ kó kúrò níbí, ó sì jẹ́ kó kúrò that very day. And with the cooperation of himself to Jesus Christ, ó kọ́ fẹ́ máa fi àròyé gbé. Jésù sọ pé kò ń ṣọ̀rọ̀ àyòrè lílé yìí. Ṣé o fẹ́ kú òbí? Ṣé o fẹ́ bọ́ lọ́wọ́ ìyà yìí ni? Àwọn òun fẹ́ bọ́. Ayé ò bá òun rò bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ibi táwọn ti bẹ́ẹ̀ rò, ọ̀run ò bẹ́ẹ̀ rò lónìí o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo níbi tí ayé ò ti bẹ́ẹ̀ rò pé yẹ kó o lọ́kọ láyé, ibi táyé ò ti bẹ́ẹ̀ rò pé kó yẹ kó o jẹun ọmọ, ibi táyé ò ti bẹ́ẹ̀ rò pé yẹ kó o gbádùn iṣẹ́ tó ṣe, pé yẹ kó o jèrè iṣẹ́, ibi tí ayé ò ti bẹ́ẹ̀ rò pé yẹ kó o lówó lọ́wọ́, lórúkọ Jésù, ọ̀run bá ọ rò lónìí.
Àmín Jésù.
Lórúkọ agbára àjíǹde bá ọ rò.
Àmín.
Orúkọ Olúwa bá ọ rò lónìí.
Àmín.
Ní orúkọ Jésù, orúkọ Olúwa bá ẹ rò lónìí.
Àmín.
Orúkọ Olúwa gbèjà rẹ.
Àmín.
Orúkọ Olúwa ṣe fún ọ.
Àmín.
Ibi tán tún rò pé kò yẹ kó pé ní orílẹ̀-èdè yẹn pé kó o jẹ́ èèyàn bẹ́ẹ̀, pé kó o ṣe lọ ni kó o padà wá. Àìlìmọ̀ kó pèlùmọ̀ ṣáìdà. Ibi táyé ò ti bẹ́ẹ̀ rò, agbára jíǹde bẹ́ẹ̀ rò lónìí o.
Àmín.
Ó bẹ́ẹ̀ rò lónìí.
Àmín.
Ó bẹ́ẹ̀ rò lónìí.
Àmín.
Ó bẹ́ẹ̀ rò lónìí. Kó o dìde lọ ṣe rere.
Àmín. Àmín. Àmín.
Orí rẹ kó gbà.
Àmín.
Kó o dìde lọ gba ire.
Àmín. Àmín.
Orí rẹ kó gbà.
Àmín.
Lórúkọ Jésù, kó o dìde lọ máa ṣohun rere, kó o máa ṣohun ọ̀tun, kó o máa ṣohun ńlá.
Àmín. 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 Àmín.
Ní orúkọ Jésù, mo ní kó o dìde, kó o ráàánú Ọlọ́run gbà.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù, mo ní kó o dìde, kó o rí ìrànlọ́wọ́ Olódùmarè gbà ní gbogbo ọ̀nà tẹ́tí wà.
Àmín. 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 Àmín.
Ẹ lọ rí gbà.
Àmín. Àmín.
Ẹ pọ orúkọ Jésù. Olúwa, nínú àánú rẹ mú mi kúrò níbi tí mo wà yìí. Nínú àánú rẹ mú mi kúrò níbi tí mo wà yìí. Ọba tó mú Mòṣíbótẹ́tì kúrò ní Lílọ́bà, ó mú jáde ńbẹ̀ níbi ìgbàgbé. Ó mú Mòṣíbótẹ́tì, ó mú jáde níbi ìgbàgbé. Wọ́n ti gbàgbé ẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n ọ̀run rántí ẹ̀. Ẹ mú mi kúrò níbi tí mo wà yìí. Lórúkọ, mo fẹ́ kó o gbà ládùúgbà dáadáa ni. Olúwa, mú mi kúrò níbi tí mo wà yìí. Kò tẹ́ mi lọ́rùn, mi fẹ́. Lórúkọ Jésù. He said he will give you the desires of your heart. Ṣùgbọ́n lè sọ bẹ́ẹ̀, that is going to give you the desires of your heart. Kò tẹ́ mọ́ mi lọ́rùn o. Lórúkọ Jésù, kò tẹ́ ayé mi lọ́rùn. Ó yẹ gbàdúrà. Olúwa, kò tẹ́ mi lọ́rùn. Mi ì gbọ́dọ̀ jìyà mọ́. Olúwa mi kò tẹ́ mi lọ́rùn. Mi ì gbọ́dọ̀ sunkún mọ́. Lórúkọ Jésù, kò tẹ́ mi lọ́rùn o. Àìlówó lọ́wọ́ yóò tẹ́ mi lọ́rùn. Ó yá, sọ́dàdúà. Àníṣẹ́ lọ́wọ́ yóò tẹ́ mi lọ́rùn. Ní orúkọ Jésù, ẹ gbàládùá, mo fẹ́ jáde. Somebody pray. Mo fẹ́ jáde. Mo fẹ́ bọ́. Kò tẹ́ mi lọ́rùn. Lórúkọ Jésù, ìtìjú yóò tẹ́ mi lọ́rùn. Ẹkún yóò tẹ́ mi lọ́rùn. Lift your voice and pray. Ẹ gbàládùá, kò tẹ́ mi lọ́rùn. Olúwa, kò tẹ́ mi lọ́rùn. Ní orúkọ Jésù, ìyanu ayé mi ò tẹ́ mi lọ́rùn. Ẹkúnú ayé mi ò tẹ́ mi lọ́rùn. Lórúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Gbàládùá, gbàládùá, kò tẹ́ mi lọ́rùn. Aláṣeyọrí ò tẹ́ mi lọ́rùn. Ó yá, gbàládùá. Lórúkọ Jésù, àìrónù lọ́wọ́ yóò tẹ́ mi lọ́rùn. Àrógòlò ò tẹ́ mi lọ́rùn. Somebody pray. Ẹnìkan gbàládùá, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Mi fẹ́ mọ́, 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 mi fẹ́ mọ́. Ó yá, mi fẹ́ mọ́. Ó yá, gbà, mi fẹ́ mọ́. Lórúkọ mami, kò sọ bẹ́ẹ̀. Lórúkọ mami, sọ bẹ́ẹ̀. Làkàpàlíàwà sátàlàbà lèkètèríàmà kàtàyà. Olúwa, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Ìyanu ayé mi kò tẹ́ mi lọ́rùn. Ẹkúnú ayé mi kò tẹ́ mi lọ́rùn. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Somebody say, you don't want it anymore. I don't want it anymore. No more, no more, no more. Lórí ilé mi, mi ì fẹ́ mọ́. Ní orúkọ Jésù. Ní ìgbéyàwó mi, lórúkọ Jésù, mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́. Óyá, óyá, mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́. Gbàládùá, mi ì fẹ́ mọ́. Lórí ilé mi, mi ì fẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, bàbá mi ò fẹ́, owó lòní o ti lọ́la, mi ò fẹ́. Ó yá, mi Ò fẹ́, bá mi ò fẹ́, mi ò fẹ́, bá mi ò fẹ́. Owó lónìí òṣì lọ́la, mi ò fẹ́. Owó lónìí òṣì lọ́la, mi fẹ́. Owó lónìí òṣì lọ́la, mi owó lónìí, owó lónìí òṣì lọ́la ń wò. Oyè Ọlọ́run, owó lónìí òṣì lọ́la. Ṣé ń gbọ́ mi ṣẹ́? Ṣé can you hear me? Hallelujah. I mean those on Facebook, on YouTube, wherever. Can you hear me now? I say amen. Can you hear me? Can you hear me now? People say no audio. Can you people hear me? Can you say amen? Hello? Can you hear me? Those on YouTube and Facebook, can you hear me? Can you hear me? Say so you can hear me. I don't see any message back. I only see, okay, now you can hear me. Okay. You can still hear me. Okay, you can hear me. Hallelujah. What about now? If you can see hear me, say you can hear me. Hallelujah. N ò fẹ́, bàbá mi ò fẹ́ sá. N ò fẹ́, bàbá mi ò fẹ́. Owó lónìí òṣì lọ́la, n ò fẹ́. Óyá óyá. N ò fẹ́, bàbá mi ò fẹ́. Óyá óyá, sọ fún Ọlọ́run. N ò fẹ́, bàbá mi ò fẹ́ sá. Owó lónìí òṣì lọ́la, n ò fẹ́. Owó lónìí òṣì lọ́la, n ò fẹ́. Ẹ porúkọ jáde nínú ayé mi. Ìwà agbára òṣì, ìwà agbára ìpọ́njú. Jáde nínú ilé mi, jáde nínú ayé ọmọ mi. Ìwà agbára àìní, ìwà agbára òṣì, ìwà agbára àìní, ìwà agbára àmúbọ́, mi ò fẹ́ ọmọ nínú ayé mi. Begin to reject it. Bó o ṣe ń sọ, kí ọ̀run kó bẹ̀rẹ̀ sí lé jáde. Bó o ṣe ń sọ yẹn, kí ọ̀run kó bẹ̀rẹ̀ sí lé jáde. As you are saying it, let heaven begin to send them away. Out of your life, out of your home, out of your family. Ẹ jáde, ẹ gbúdọ̀ bá ayé mi tò pọ̀ mọ́. Ẹ gbúdọ̀ bá iṣẹ́ mi rìnrìn àjò mọ́. Somebody say kó jáde, òṣì jáde, ẹ̀gàn jáde, ìwọ ìpọ́njú jáde, ìwọ àmúbọ́ jáde, ó yẹ jáde. Ẹ gbúdọ̀ bá ayé mi tò pọ̀ mọ́. Ẹ gbúdọ̀ bá iṣẹ́ mi tò pọ̀ mọ́. Ẹ jáde, jáde nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ agbára ẹkún jáde. Somebody say, somebody say, somebody say, somebody say, jó jáde, ẹ lé jáde. Mi kò gbúdọ̀ gbérí mọ́ ní ìrìn àjò ayé mi. Kò gbúdọ̀ gbérí mọ́ nínú ayé ọmọ mi. Ọwọ́ kọ́wọ́, ọwọ́ kọ́wọ́, ohùn kóhùn, agbára kágbára, ẹ jáde, ẹ jáde, òṣì jáde, ìwọ ẹ̀gàn jáde nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Somebody say, let them out, let them out, let them out, let them out, out of your life, out of your home, out of your family. Ẹ jáde, leave my life alone. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. I don't know whether people can still hear me. I don't know whether I'm still online or no. Ẹ porúkọ Jésù, Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Ayé ń retí ògo nínú ayé mi o. Olúwa ṣe ohun tuntun lórí iṣẹ́ mi. Ayé ń retí ògo lórí iṣẹ́ mi. Gbogbo yẹn porúkọ Jésù pé kí ẹni máa ń sọ̀lẹ̀ kó ṣe ohun tuntun nínú ayé yìí.
Lórúkọ Jésù.
Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Ayé ń retí ògo rẹ nínú ayé mi. Let's pray the Lord should do a new thing in your life. Lórúkọ Jésù, ọ̀run kó ṣe ohun tuntun. Lórúkọ Jésù, do that new things, O God. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Ayé ń retí ògo nínú ayé mi o. Lórúkọ Jésù, Olúwa ṣe ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí. Let somebody pray the Lord God of heaven to do new things in their life. Ṣe ohun tuntun nínú ayé wọn sẹ́. Olúwa, ayé ń retí ògo ayé, ayé ń retí ògo ayé wọn kó tán. Somebody pray pé kí ẹni máa ń sọ́ọ̀lì kó ṣe ohun tuntun nínú ayé wọn. Olúwa ṣe ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo èèyàn gbà ládùúà. Ohun tuntun nínú ayé mi ṣe.
Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun nínú iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olùrànlọ́wọ́ ṣe ohun tuntun nínú ayé mi. Olùrànlọ́wọ́ ṣe ohun tuntun nínú ayé mi. Olùrànlọ́wọ́ ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Lórúkọ Jésù, ayé fẹ́ rògo rẹ nínú ayé mi o. Lórúkọ Jésù, ayé fẹ́ rògo rẹ nínú ayé mi. Somebody say, kẹ́ni máa Ísírẹ́lì kò ṣe ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé mi. Jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Somebody pray, ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ gbà ládùúgbà ohun tuntun ní ohun tuntun tí mò ń retí, ohun tuntun tí ayé mi ń béèrè fún ní orúkọ Jésù, ohun tuntun tí mò ń gbàdúrà fún. Ẹnìkan gbà ládùúà, ohun tuntun yẹn kó bẹ̀rẹ̀ o. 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 Ohun tuntun yẹn kó bẹ̀rẹ̀ o nínú ayé àwọn èèyàn yìí. Ohun tuntun kó bẹ̀rẹ̀ o lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ àwọn èèyàn yìí. Ẹnìkan gbà ládùúà, jẹ́ kí ohun tuntun bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Ó lọ kó ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé wọn. Somebody say, new thing in your life that you have been waiting for. Ohun tó ń gbà ládùúà fún, ohun tuntun tí mò ń gbà ládùúà fún kó bẹ̀rẹ̀. Ohun tuntun tí mò ń sọ fún, ohun tuntun, gbàdúrà fún ohun tuntun yẹn. Olúwa, jẹ́ kí ohun tuntun tí mò ń gbà ládùúà bẹ̀rẹ̀ lórí ayé mi sẹ́. That new thing that I've been asking God to do. Ohun tuntun tí mò ń bẹ̀rẹ̀, tí mò ń gbà ládùúà fún, Olúwa jọ̀ọ́ bẹ̀rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, ayé wọn kó róhun tuntun o. Lórúkọ Jésù, ayé yìí kó róhun tuntun o. Gbogbo èèyàn yìí, ayé yìí kó róhun tuntun o. Gbogbo èèyàn yìí, ayé yìí kó róhun tuntun o. Gbogbo èèyàn yìí, ayé yìí kó gba ohun tuntun o. Gbogbo èèyàn yìí, ayé yìí kó róhun tuntun o. Lórúkọ Jésù, gbogbo èèyàn yìí, ayé yìí kó gba ohun tuntun o. Gbogbo èèyàn yìí, ayé yìí kó gba ohun tuntun o. Ohun tuntun tí ọkàn yín fẹ́, ohun tuntun tí ayé yín béèrè fún, lórúkọ Jésù sí Násárẹ́tì, ẹ gbà á. Ẹ ní jìyà, ẹ ní jìyà. Ohun tuntun kó bẹ̀rẹ̀ láti sí lọ. Let a new thing begin in your life. Ohun tuntun kó bẹ̀rẹ̀ ní ọ̀nà yín. Olúwa kó fi ohun tuntun lé yín lọ́wọ́. Olúwa kó fi ohun tuntun lé yín lọ́wọ́. Olúwa kó fi ohun tuntun lé yín lọ́wọ́. Nínú àdúrà lónìí, ẹ gbà á. Lónìí ní kẹ́ gbà á. Lónìí, ọ̀run kó ṣe fún yín. Lónìí, ọ̀rọ̀ yín kó níyanjú. Ọ̀rọ̀ ayé yín kó níyanjú. Gbogbo èèyàn tó tọ̀ Ọlọ́run wá ní àṣálẹ́ yìí, ọ̀rọ̀ yín kó ní ìyanjú. Gbogbo èèyàn tó gbẹ́kẹ̀lé Olúwa fún ìyanu, ọ̀rọ̀ yín kó ní ìyanjú. Kó ṣeé ṣe, kó ṣeé ṣe lórúkọ Jésù, kó ṣeé ṣe lórúkọ Jésù, kó ṣeé ṣe. Ìbéèrè rẹ níwájú Olúwa, ọ̀run kó yànda, ọ̀run kó gbà fún ọ, ọ̀run kó gbà fún ọ, agbára ìjíǹde kó gbà fún ọ. O ò ní jìyà kú, o ò ní sọ kúkú, ẹkún rẹ kó dópin. Lọ rí ọjọ́ ayọ̀, ọjọ́ ìbànújẹ́ rẹ tán. Lọ rí ọjọ́ ògo, ọjọ́ ìyà rẹ tán. Ó tán látòní lọ, ó tán nú ayé ọmọ rẹ, ó tán lórí ọkọ lónìí o. Ó tuntun bẹ̀rẹ̀ nú ayé ẹ, ó tún bẹ̀rẹ̀ lórí iṣẹ́ yẹn, ó bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà yẹn. Olúwa fọhùn rẹ sí ọ, ó yá, ayé rẹ kó dìde. Olúwa fọhùn rẹ sí ọ, lọ́rọ̀ olùrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà. Lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí mú, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí mú. Ò ní jìyà mọ́, ò ní jẹ́ mọ́, ò ní jẹ́ mọ́. Agbára tó kọ tiẹ̀ yà, agbára yẹn dópin lónìí o. Olúwa ṣẹ́gun ẹ̀, Olúwa bá agbára ẹ wí o. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ó mọ̀ tí rí bẹ́ẹ̀ o. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Àkókò ìyanu rẹ yóò farahàn fún ọ. Àkókò ògo rẹ yóò farahàn fún ọ. Àkókò ìyanu rẹ yóò farahàn. Àkókò ògo rẹ yóò farahàn fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ lágbára Ọlọ́run. And mo sọ láàárọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ download Showers of Blessing yẹn lórí fóònù yín, lórí Android phone yín, ó ń ṣe, ó wà lórí Apple phone náà, but lórí Android la ní little issue now. I think you can go there and ẹ lè download them síbẹ̀, so you can able to listen to the prayer anytime when we are live.
Mo gbàdúrà yóò gbà o. Showers, showers of blessing. Showers yẹn ní S no of blessings. Blessing yẹn náà ní S ló end there. And you see that is a yellow stick, is a yellow app like this sticker. So you can download it, and the Lord Jehovah God will help us in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù lọ wa, kọ́lọ́run kó yomi ẹ̀sùn wa, agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, ìwòsàn rẹ kó dájú, ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀.
Àmín. Àmín. Àmín.
Màá tún sọ lẹ́ẹ̀kan rẹ sí o. Mo ní ìwòsàn ayé rẹ kó dájú, ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ gbọ́, mo sọ nínú agbára Ọlọ́run ni o. Ìwòsàn rẹ kó dájú, ó ti dájú. Ìtúsílẹ̀ rẹ yóò ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Mo ní ìwòsàn rẹ dájú, ìtúsílẹ̀ rẹ ṣẹlẹ̀. Ó dẹni òmìnira o, ó dẹni ìṣelógo o, ó dẹni iyì láwùjọ àwọn èèyàn o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Thank you for being here. God bless everyone. Bye bye, everyone. Thank you. God bless you. See you tomorrow morning. Bye bye.